Gbankanbi TV. Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV station lónìí. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mẹ́ta tó máa fún wa lónìí. Fáyọ̀ṣe dèrò ilé ìwòsàn, ó ṣiṣẹ́ abẹ méjì láàrin oṣù 5. Gómìnà ìpínlẹ̀ Èkìtì nígbà kan rí, Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe ti dèrò ilé ìwòsàn báyìí lẹ́yìn tó ṣiṣẹ́ abẹ. Ìròyìn ní ẹ̀yìn Fáyọ̀ṣe ni wọ́n ti ṣiṣẹ́ abẹ náà tí ó ṣẹ̀ṣẹ̀ ṣe. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́, igbákejì rẹ̀ rí Fáyọ̀ṣe yóò ṣe iṣẹ́ abẹ láàrin oṣù 5 síra wọn. Bó tilẹ̀ jẹ́ pé a kò lè sọ ilé ìwòsàn tí iṣẹ́ abẹ náà ti wáyé, agbẹnusọ Fáyọ̀ṣe Lérè Ọláyínká ní iṣẹ́ abẹ náà wáyé nítorí bó ṣe farapa lẹ́yìn ìkọlù tí àwọn kan ṣe sí i lásìkò ètò ìdìbò ọdún 2018. Nínú fídíò kan tó fa orí ayélujára ya lẹ́yìn ìkọlù náà lọ́dún náà lọ́hùn-ún ní Fáyọ̀ṣe ti ké gbàjarè pé òun wà nínú ìrora tí kò ṣeé fẹnu sọ, àmọ́ ọ̀pọ̀ ènìyàn ló ṣe yẹ̀yẹ́ lẹ́yìn tí wọ́n rí fídíò náà tán. Gẹ́gẹ́ bí ohun tí Lérè Ọláyínká sọ, inú oṣù kejì ọdún yìí ni iṣẹ́ abẹ àkọ́kọ́ wáyé nígbà tí wọ́n ṣe iṣẹ́ abẹ kejì báyìí. Ó ní iṣẹ́ abẹ méjì láàrin oṣù 5 síra wọn. Iṣẹ́ abẹ àkọ́kọ́ ni wọ́n ṣe ní ọrùn rẹ̀ lóṣù kejì, nígbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe abẹ mìíràn báyìí ní ẹ̀yìn rẹ̀. Iṣẹ́ abẹ yìí kò ṣẹ̀yìn ìkọlù tí wọ́n ṣe sí i lásìkò ètò ìdìbò gómìnà tó wáyé lọ́dún 2018. Lẹ́yìn náà ló kí Fáyọ̀ṣe tó sì gbàdúrà pé kí Ọlọ́run fún un ní àlàáfíà ní kánkán. Ayọ̀dẹ̀lẹ̀ Fáyọ̀ṣe ní gómìnà ìpínlẹ̀ Èkìtì láàrin ọdún 2003 sí 2006 àti ọdún 2014 sí 2018.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀tòmọ́wá. Ẹ pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.